Ẹ máa ná gbogbo owó àtijọ́ àti tuntun lọ títí dìparí ọdún yìí, ilé-ẹjọ́ ló pàṣẹ bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa ti pàṣẹ pé níná lowó, kò sí àṣàdànù lára náírà. Wọ́n ní káràlú máa ná 200 náírà, 500 náírà àti 1,000 náírà àtijọ́ àti tuntun lọ nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Nǹkan bíi aago 10 òwúrọ̀ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí ni ìdájọ́ náà wáyé lórí ẹjọ́ tí àwọn ìpínlẹ̀ mẹ́ta kan, Kogi, Kaduna àti Zamfara, pè tako ìjọba àpapọ̀ látàrí gbèdéke ọjọ́ 10 oṣù kejì ọdún 2023 tí báńkì àpapọ̀ ilé wa CBN pàṣẹ pé níná àwọn owó àtijọ́ náà yóò dópin, owó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ láró oríṣiríṣi ní káwọn èèyàn máa ná. Ọ̀rọ̀ náà mú ìnira àti ìdàrúdàpọ̀ bá aráàlú títí di bá a ṣe ń sọ yìí sì ní pákáleke àti àìfararọ́ sì ń bá àwọn èèyàn fínra lórí gbèdéke náà, bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ilẹ̀ wa Muhammadu Buhari ti kéde pé káwọn èèyàn sì máa ná 200 náírà àtijọ́ àti tuntun nìṣó títí di ọjọ́ 10 oṣù kẹrin tí owó àtijọ́ yóò di kọ̀ǹdẹ̀. Àmọ́ ní ti 500 náírà, ìyẹn 500, àti 1,000 náírà 1,000, ó léyìí tí wọ́n rẹ láró tuntun nìkan làwọn èèyàn gbọ́dọ̀ máa ná. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ John Okoro tó ka ìpinnu táwọn adájọ́ mẹ́sẹ̀ẹ̀sán náà fẹnu kò lé lórí jáde sọ pé kò bójúmu, kò sì bófin mu pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ṣe pàṣẹ fún ọ̀gá àgbà báǹkì àpapọ̀ ilé wa pé kí wọ́n fi gbèdéke iye téèyàn lè gbà jáde nínú àsùnwọ̀n rẹ̀ ní báǹkì tàbí lẹ́nu ẹ̀rọ ìpọwó ATM léde. Wọ́n ní àṣẹ náà tako ẹ̀tọ́ aráàlú lórí dúkìá wọn, èyí tó wà nínú ìwé òfin ilé wa. Torí ẹ̀, ilé ẹjọ́ náà wọ́gi lé gbèdéke iye owó gbígbà ọ̀hún. Wọ́n ní iye tó bá wu kálukú ló lè gbà, ìbáà jẹ́ aráàlú tàbí olókoòwò. Wọ́n tún ní gbèdéke lórí níná owó àtijọ́ àti àwọn ìlànà tíjọba àpapọ̀ gbé kalẹ̀ lórí ètò pípààrọ̀ náírà ọ̀hún kò yàtọ̀ sí àṣẹ oníkùmọ̀. Wọn ló ti fẹ́ jọra pẹ̀lú àṣẹ kànńpá àti ìṣàkóso ohun mo bá sọ lábẹ́gẹ́, èyí sì lòdì sí ètò ìjọba democracy pátápátá. Bákan náà ní kóòtù tí ẹjọ́ máa ń pẹ̀kun sí ọ̀hún kóró ojú sí bíjọba àpapọ̀ kò ṣe tẹ̀lé àṣẹ tí wọ́n pa lọ́jọ́ 8 oṣù kejì ọdún yìí pé kí wọ́n sì jẹ́ káràlú máa ná gbogbo owó àtijọ́ àti tuntun lọ títí táwọn fi máa gbọ́ ẹjọ́ náà. Wọ́n níwà tíjọba Buhari hù yìí kù dé ẹ̀ka àtò. Wọ́n níwà ta ni máa mú mi gbáà ni. Ní ti àwíjàre mínísítà fétò ìdájọ́ nílẹ̀ wa Abubakar Malami, èyí tó fi sọ pé ilé ẹjọ́ tó ga jùlọ kò láṣẹ láti ṣèpinnu lórí ẹjọ́ náírà tí wọ́n kó wá síwájú rẹ̀ ọ̀hún, ilé ẹjọ́ náà ní ajáde apẹ̀rẹ̀ ní Malami ń pọnmi sí pẹ̀lú àwíjàre ẹ̀. Wọ́n dànù bí omi ìṣọwọ́, wọ́n láròyé tí kò bófin mu ló ń ṣe. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.